Àmín.
Orúkọ ńlá Jésù.
Àmín.
Ọlọ́run á gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ tó fún wa yìí o. A yìn lógo fún ọwọ́ agbára rẹ lórí ayé wa. A yìn lógo fún ètò tó ní fún wa ní àárọ̀ yìí. A dúpẹ́ oore gbogbo. A dúpẹ́ àánú rẹ. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́ wa.
Àmín Jésù.
Wọ́n tá gbẹ́kẹ̀lé, wọ́n tá sì gbójú wa sókè sí. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́ wa.
Àmín Jésù.
Bá a ṣe tọ̀ wá, Jésù jẹ́ a rí ọ.
Àmín Jésù.
Bá a ṣe tọ̀ wá, Jésù náà wà agbára ńlá.
Àmín Jésù.
Bújẹ́lẹ̀ lónìí.
Àmín Jésù.
Dábìrà ńlá.
Àmín Jésù.
A ó sì yìn ọ́ lógo.
Àmín Jésù.
Lórúkọ Jésù Kristi, Olúwa tó gbàlà wa.
Àmín.
Jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Let's start thanking this God.
Pé Ọlọ́run ó ṣeun fún oore ọ̀fẹ́ rẹ̀.
That Jesus, thank you for your grace.
Ó ṣeun fún àánú rẹ̀, Ọlọ́run.
Thank you for your mercy.
Ó ṣeun fún ààbò rẹ̀ lórí ayé wa.
Thank you for your protection upon our life.
Ó ṣeun fún ètò tó ní fún ayé wa sẹ́.
Thank you for the plan you have for our life.
Ẹni mọ Ísírẹ́lì, a gbé ọ ga lọ́wọ́lọ́wọ́ yìí.
The Holy One of Israel, we exalt you right now.
Torí ohun tó ṣe ló pọ̀ nínú ayé wa.
Because of what you have done that is so enormous in our life.
Èyí la fi ń dúró lónìí.
That is why we are praising you today.
Ọlọ́run á yìn ọ́ fún oore yìí o.
We thank you for these good things.
Ọlọ́run á yìn ọ́ fún oore ọ̀fẹ́ yìí o.
We thank you for this grace.
Ọlọ́run á yìn ọ́ fún ọ̀rọ̀ rẹ lórí ayé wa.
We thank you for your word upon our life.
Ẹni mọ Ísírẹ́lì ó máa ṣe o.
The Holy One of Israel, we thank you.
Ẹni mọ Ísírẹ́lì, á yìn ọ́.
The Holy One of Israel, we praise you.
Ẹni mọ Ísírẹ́lì, á gbé ọ ga.
The Holy One of Israel, we exalt you.
Ọlọ́run á yìn ọ́ fún oore gbogbo.
We thank you for every good thing you have done.
Ọlọ́run á yìn ọ́ fún àánú rẹ, Jésù.
Lord, we thank you for your mercy.
Jésù, á yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ.
Thank you for your grace.
Oore ọ̀fẹ́ rẹ tó pọ̀ ní gbogbo ọ̀nà.
For your grace that is so enormous.
Oore ọ̀fẹ́ rẹ tó pọ̀ ní gbogbo ọ̀nà.
Your grace that is so enormous.
Oore ọ̀fẹ́ tó pọ̀ lórí ayé wa sẹ́.
Your grace that is upon our life.
Ọba tí òjòjò tì wá.
The one who has not put him upon our life.
Ò jẹ́ káyé yọ ayé wa sẹ́.
For you not to be allow people to ridicule our life.
Ọlọ́run á yìn ọ́ fún oore ọ̀fẹ́ yìí.
Lord, we thank you for this grace.
Ọlọ́run á yìn ọ́ fún oore ọ̀fẹ́ yìí.
Lord, we thank you for this grace.
Ọlọ́run á yìn ọ́ fún oore ọ̀fẹ́ yìí.
Lord, we thank you for this grace.
Ọlọ́run á gbé ọ ga fún oore ọ̀fẹ́ yìí.
Lord, we exalt you for this grace.
Ọlọ́run á yìn ọ́ fún àánú rẹ̀ sẹ́.
Father, we thank you for this mercy, for your mercy.
Ẹni mọ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́ wa.
We thank you, Father, receive our thanks.
Jésù, Olúwa gbà yín wa.
Jesus, receive our thanks.
Olúwa gbọpẹ́ wa.
Jesus, receive our thanks.
Olúwa gbà yín wa.
Jesus, receive our thanks.
Olúwa gbọpẹ́ wa.
Jesus, receive our thanks.
Olúwa gbọpẹ́ wa.
Jesus, receive our thanks.
Olúwa gbà yín wa.
Receive our thanks for your good things upon our life.
Fún oore rẹ nínú ayé wa sẹ́. Fún oore rẹ nínú ayé wa sẹ́.
For your good things upon our life.
Fún oore rẹ lórí ayé wa sẹ́.
For your good things upon our life.
Fún oore rẹ lórí ilé wa sẹ́.
For your good things upon our life.
Fún oore rẹ lórí ayé ọmọ wa.
For your good things upon the life of our children.
Fún oore rẹ ní gbogbo ọ̀nà.
For your good things upon every Father, we praise you.
Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á yìn ọ́.
Father, we praise you.
Ọlọ́run á gbé ọ ga.
Father, we exalt you.
Ìwọ tó tó bẹ́ẹ̀ tó jù bẹ́ẹ̀.
You that is worthy and worthy of it.
Ìwọ tó tó bẹ́ẹ̀ tó jù bẹ́ẹ̀.
You that is worthy and worthy of it.
Ìwọ tó tó bẹ́ẹ̀ tó jù bẹ́ẹ̀.
You that is worthy and worthy of it.
Ìwọ tó tó bẹ́ẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ.
You that is worthy and worthy of it.
Ìwọ tó pa wá mọ́ lọ́wọ́ ewu.
You that keep us from every danger.
Ìwọ tó pa wá mọ́ lọ́wọ́ ewu.
You that keep us from every danger.
Ìwọ tó pa wá mọ́ lọ́wọ́ ewu.
You that keep us from every danger.
Ìwọ tó pa ayé wa mọ́ lọ́wọ́ ewu.
You that keeps our life from every danger.
A gbé ọ ga fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́.
We exalt you.
A gbé ọ ga fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́.
We exalt you for what you are doing.
A dúpẹ́ fún àrà ńlá tí Ọlọ́run yóò dá lórí ayé wa.
Thank you for the good things you do
Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe.
Father, we thank you.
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 Ọlọ́run á yìn ọ́.
Lord, we praise you.
Ọlọ́run á yìn ọ́.
Lord, we praise you.
Ọlọ́run á gbé ọ ga.
Lord, we exalt you.
Jésù, a dúpẹ́ lọ́wọ́ rẹ.
Jesus, we thank you.
Jésù, a fi ìyìn fún ọ.
Jesus, we thank you.
Jésù, a fi gbogbo ògo fún ọ.
Jesus, we give you all the praise.
Torí kò jẹ́ agbára fún wa.
Because you are our power.
Dúpẹ́ fún ìlérí ọ̀rọ̀ rẹ sẹ́.
We thank you for the promise of your word.
A dúpẹ́ fún àánú rẹ lórí ayé wa.
Thank you for your mercy.
Ọlọ́run á yìn ọ́.
Lord, we exalt you.
Ọlọ́run á yìn ọ́.
Lord, we exalt you.
Ọlọ́run á yìn ọ́.
Lord, we exalt you.
Ọlọ́run á yìn ọ́ fún ohun tó ń ṣe.
Lord, we exalt you for what you are doing.
Ọlọ́run á yìn ọ́ fún ohun tó ti dáwọ́lé.
Lord, we exalt you for what you have started.
Ọlọ́run á yìn ọ́ fún ohun tó ti parí.
Lord, we exalt you for what you have finished.
Ọlọ́run á yìn ọ́.
Lord, we exalt you.
A gbé ọ ga.
We exalt you.
Olúwa gbé ọ ga.
Lord, we exalt you.
Olúwa á yìn ọ́ fún oore gbogbo.
Lord, we exalt you for every Lord, we exalt you for your mercy.
A gbé ọ ga fún àánú ńlá. A gbé ọ ga fún ọ̀rọ̀ rẹ.
Father, we thank you for your word.
A wá fún ìṣẹ́gun.
Father, we thank you for your word.
Ẹni mọ́ Ísírẹ́lì ó máa ṣe.
The Holy One of Israel, thank you.
Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe.
The Holy One of Israel, thank you.
Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe.
The Holy One of Israel, thank you.
Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe.
The Holy One of Israel, thank you.
Ẹni mọ́ Ísírẹ́lì á yìn ọ́.
The Holy One of Israel, we exalt you.
Ẹni mọ́ Ísírẹ́lì, á gbé ọ ga.
The Holy One of Israel, we exalt you.
Ọlọ́run á yìn ọ́ fún ohun tó ń ṣe.
Praise you for what you are doing.
Ọlọ́run dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe lọ́wọ́.
Children of God, start thanking Lord.
Ọlọ́run dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe lọ́wọ́.
Thank God for what God is doing.
Ọlọ́run dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe lọ́wọ́.
Thank God for what He's doing.
Dúpẹ́ oore Ọlọ́run.
Thank Him.
Dúpẹ́ àánú Ọlọ́run.
Thank Him for His mercy.
Dúpẹ́ fún ìṣẹ́gun rẹ̀.
Thank Him for His victory.
Dúpẹ́, dúpẹ́ fún ìṣẹ́gun rẹ̀.
Thank Him for His victory.
Dúpẹ́ fún ìṣẹ́gun rẹ̀.
Thank Him for the victory.
Dúpẹ́ fún ìṣẹ́gun rẹ̀.
Thank you for the victory.
Dúpẹ́ fún àánú rẹ̀ sẹ́.
Thank you for the mercy.
Dúpẹ́ fún ògo.
Thank you for the glory.
Dúpẹ́ fún ẹwà rẹ̀.
For the beauty.
Olúwa mà ṣeun.
Lord, thank you.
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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ká tó dúpẹ́ fún ohun tó ṣe lọ́wọ́.
We thank you for what you God is doing.
Ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́.
Lord, we thank you for what you are doing.
Olúwa, mo yìn ọ́.
Father, we praise you.
Olúwa, mo yìn ọ́ torí pé o máa ń gbọ́ àdúrà.
We praise you because you answer prayers.
Torí pé o máa ń dáhùn àdúrà.
Because you answer prayer.
Ọlọ́run, mo yìn ọ́ torí pé o máa ń gbọ́ àdúrà.
Lord, we thank you because you answer prayer.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí torí pé ó máa ń dáhùn àdúrà.
Let's start thanking God because you answer prayer.
Ọba tí ń dáhùn àdúrà ni.
You are the God that answers prayer.
Ẹ wo gbogbo ẹ̀bẹ̀ wa níwájú rẹ̀ láti bẹ̀rẹ̀ ayé wa wá.
We thank you for the beginning of our journey in life.
Ọba tí ọ̀rọ̀ ayé wa ò sú.
The God who is not tired of hearing us.
Ọba tí ọ̀rọ̀ ayé wa ò sú.
God who is not tired of hearing us
Lórí ọmọ wo la sọ fún?
is the one we are going to tell.
Lórí aya wo la bá sọ?
Is over children is the one we tell.
Ó ní agbára wa yìí.
Is our power.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wa ò sì sú.
And he's never tired of us.
Bẹ́ẹ̀ ni òun ló dó tì wá o.
And he's the one that stands with us.
Bẹ́ẹ̀ ni òun ló pa wá mọ́.
He's the one that keeps us.
Òun sì yọ wá ní ogun.
He's the one that saves us from every danger.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe.
Let's thank you for what he's doing.
Ọlọ́run, mo dúpẹ́ fún ohun tó ń ṣe nínú ayé mi.
Lord, we thank you for what you are doing.
Ọlọ́run, mo dúpẹ́ fún ohun tó ń ṣe nínú ayé mi.
Lord, we thank you for what you are doing in our life.
Ọlọ́run, mo dúpẹ́ fún ohun tó ń ṣe nínú ayé mi.
We thank you for what you are doing in my life.
Ọlọ́run, mo dúpẹ́ fún ètò tó ní fún mi.
We thank you for the plan you have for me.
Ètò tó ní ìgbẹ̀yìn tó dára.
The one that has good end.
Ètò tó ní ìgbẹ̀yìn tó dára.
The one who has good end.
Olùgbàlà, ó máa ṣe.
Savior, thank you.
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 Olùgbàlà, mo yìn ọ́.
Father, we praise you.
Olùgbàlà, mo yìn ọ́.
Father, praise you.
Olùgbàlà, mo yìn ọ́.
Father, we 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 praise you.
Olùgbàlà, mo gbé ọ ga.
Savior, we exalt you.
Olùgbàlà, mo fi ògo fún Olùgbàlà, mo fi ògo fún ọ.
Savior, we give you the glory. Savior, we give you glory.
Ẹnu Ísírẹ́lì á fògo fún ọ.
The Holy One of Israel, we give you glory.
Ẹnu Ísírẹ́lì á fi ògo fún ọ.
The Holy One of Israel, we give you glory.
Ẹnu Ísírẹ́lì á fi ìyìn fún ọ.
The Holy One of Israel, we give you honor.
Ẹnu Ísírẹ́lì á dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
We exalt you for what you are doing.
A dúpẹ́ lọ́wọ́ ìwọ Ọlọ́run.
We thank you, the Lord.
A dúpẹ́ lọ́wọ́ ìwọ Ọlọ́run.
We thank you, God.
A dúpẹ́ lọ́wọ́ ìwọ Jésù.
We thank you, God.
Jésù mà ṣe.
Jesus, thank you.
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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Psalm 112, Verse 12, verse 1 say, "Praise ye the Lord.
Psalm 112.
Praise is the man that fear the Lord. Blessed is the man that fear the Lord, that fear the Lord, that delight in greatly in his commandment."
Ìbùkún ni fún ọkùnrin náà tó bẹ̀rù Olúwa tó sì dúró nínú ọ̀rọ̀ rẹ̀.
See, his seed shall be mighty upon the earth.
Èso rẹ̀ yóò dàbí àjàrà ní orí ilẹ̀.
From the generation of the upright shall be blessed.
And
The generations of the upright shall be blessed.
ìgbé ayé wọn yóò sì di alábùkún fún.
Hallelujah.
Hallelujah.
Lẹ́kọ̀ọ́ dúpẹ́ ọ̀rọ̀ fún oore tó ń ṣe o.
I want you to thank God for what he's doing.
He said we should praise the Lord.
Ó ní ká yin Olúwa.
Ọ̀rọ̀ rẹ̀ ni pé when we are coming to him, we come with thanksgiving in our heart.
Ọ̀rọ̀ rẹ̀ ní pé ká yìn pẹ̀lú ìyìn nínú ọkàn wa.
Ló ta bá ń bọ̀ níwájú Olúwa, ká yin Ọlọ́run.
He said while coming to his presence we should praise him.
Kò fẹ́ ká wá lásán.
He doesn't want us to come just anyhow.
Kò fẹ́ ká wá lásán.
He doesn't want us to come just anyhow.
Ó fẹ́ ká wá yin Jésù yìí.
He wants us to praise him.
Jésù mà ṣe o.
Jesus, thank you.
Jésù ṣe o.
Jesus, thank you.
Jésù ṣe o.
Jesus, thank you.
O ṣe lórí ayé mi, bàbá.
Thank you over my life.
Jésù ṣe o.
Jesus, thank you.
Ọlọ́run wa gbé ọ ga.
Our God, we exalt you.
Ọlọ́run wa gbé ọ ga.
Lord, we exalt you.
Olúwa júbà rẹ ìbà. Olúwa mo júbà rẹ. Ológo ìdán ẹ̀rù mi. Olúwa mo júbà rẹ. Ìbà. Olúwa mo júbà rẹ. Ìbà kábíyèsí. Olúwa mo júbà rẹ. Ológo Èyí.
Thank Jesus.
Ẹ bá fi ọpẹ́ fún Olúwa tó pọ̀ nípa tagbára Ọba tó jẹ́ igi ọgbà fún ayé wa Jésù mà ṣe o.
Let's give praise unto the God who is mighty, the one who has been our refuge. Jesus, thank you.
Jésù ṣe o.
Jesus, thank you.
Jésù ṣe o.
Jesus, thank you.
Ọlọ́run gbàlà ó mà ṣe o.
Lord, we are exalting your name.
Ọlọ́run ìmọ́lẹ̀ ló mà ṣe o.
The God of glory, we are exalting your name.
Ọba tó jẹ́ kí ayé mi rìn ní òkùnkùn.
The one who made my life not to walk in darkness.
Ọba tó jẹ́ kójú tì ọ́.
The one who has not put me to shame.
Jésù ṣe o.
Jesus, thank you.
Jésù ṣe o.
Jesus, thank you.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o. Mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi. Mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o. Mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi. Óyá óyá o. Jésù, mo máa dúpẹ́ o. Mo ń yọ̀. Jésù ló ṣoore fáyé mi. Óyá o. Dúpẹ́ o. Mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi. Ó fún ọ lẹ́rìn, ó fún ọ mú dodo lórí ohun gbogbo. Bàbá ilé òde ọ̀run, bàbá mi o. Adójẹ̀rẹ̀ láyé. Agbára wa, ipá wa sẹ́, Ọlọ́run wa sẹ́. Kábíyèsí ńlá, Olódùmarè bàbá mi o. Ó yọ. Jésù, mo máa dúpẹ́ o. Ó ń yọ̀. Óyá óyá óyá. Jésù ló ṣoore fún mi. Óyá óyá. Jésù, mo máa dúpẹ́ o. Ó ń yọ̀. Jésù ló ṣoore fún mi. Oore ńlá, oore ojoojúmọ́, oore lórí ọmọ, lórí iṣẹ́, oore ní gbogbo ọ̀nà. Óyá óyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àìsẹ́ o. Ó ń yọ̀ o. Jésù, mo máa dúpẹ́ o. Ó ń yọ̀. Kábíyèsí ńlá, Jésù ló ṣoore fún mi. Óyá óyá. Ó ń yọ̀. Jésù ló ṣoore fún mi. Kábíyèsí Olódùmarè. Akọ́dá ayé, Ọlọ́run wa. Abániṣe òde ọ̀run, óyá óyá. Ọpẹ́ rẹ dà níwájú Olúwa o. Mo fẹ́ kó gbé Jésù yìí ga o. Ẹ bá mi gbé Jésù yìí ga. Ẹ bá mi gbé Jésù yìí ga. Ẹ bá mi gbé Jésù yìí ga o. Ọba tó dójú ayé rẹ̀ lórí ọmọ. Ọba tó ń gbèjà rẹ̀ láyé. Ẹ bá mi gbé Jésù yìí ga o. Àkọ́bínú àwọn òkú Olódùmarè bàbá. Asọ̀rọ̀ máa yẹ. Ẹ bá mi gbé Jésù yìí ga o. Ọba tó dójú ayé wa o. Ọlọ́run wa. Óyá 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 óyá. Ẹ bá mi gbé Jésù yìí ga. Jésù yìí ga o. Ọba tó dójú ọ̀ sórí òru láyé. Ọba tó ṣèyanu nínú ayé rẹ̀ ni mò ń wíṣẹ́. Ọba tó lànà ní gbogbo ọ̀nà fún ayé rẹ̀ ni mò ń wí. Ẹ bá mi gbé Jésù yìí ga. Asọ̀rọ̀ máa yẹ bàbá mi àgbà. Olódùmarè. Ẹ bá mi gbé Jésù yìí ga. Ẹ bá mi gbé Jésù yìí ga o. Ọba tó dó tì wá ní gbogbo ọ̀nà o. Asọ̀rọ̀ máa yẹ bàbá mi àgbà. Olódùmarè.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún
Thank God who bestowed mercy upon you.
Òun ló fi ara rẹ̀ jì fún wa.
The one that gave himself unto you.
Ká má bàa kú kú oró yẹn.
So that we will not die.
Òun san gbèsè kú yẹn fún wa.
He paid the debt on our behalf.
Lórí oore ọ̀fẹ́ tóun ṣe làwa dúró lé lórí.
It's what he does that we are standing on.
Kò ń ṣe ohun tá a ṣe fún Ọlọ́run ni o.
It's not because of what we are doing, but what God has done with his blood.
Ṣùgbọ́n tí jẹ́ Ọlọ́run ṣe fún wa nípa ẹ̀jẹ̀ rẹ̀. Lọ́kọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí tí ó fún wa ní alábàápín ní oore ọ̀fẹ́.
I want to thank this God for this grace that makes us a sharer.
Ọlọ́run ìyanu ó mọ̀ ṣe lórí ayé mi.
Thank you.
Ọlọ́run, mo gbé ọ̀gá lórí tó ń ṣe yìí.
Lord, I exalt you because of what We exalt you, God.
Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo fi gbogbo ògo fún ọ.
We give you glory.
Mo fi gbogbo ọlá fún ìwọ Jésù.
We give you glory, Jesus.
Mo fi gbogbo ọlá fún ìwọ Ọlọ́run.
We give you glory, Lord.
Mo fi gbogbo ògo fún ìwọ Jésù fún tó ń ṣe.
We give you glory, Lord. What you are doing.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa tágbára wá.
Amen.
Ẹ ká sọ fún Ọlọ́run.
Let's tell God.
Bá rí mo ti ṣẹ̀ sí ọ.
If there is anywhere I've sinned against you, Lord, forgive me my sin.
Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí, mo tún tọ̀ wá o.
I am a sinner. I have come to you.
Mo tún tọ̀ wá o. Èmi tí ò yẹ, mo tún tọ̀ wá.
I have come unto you. I have come unto you. I'm not worthy.
Èmi tí ò yẹ kó pè ọ́, mo tún pè ọ́.
I am not worthy.
Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of the Lord.
Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí.
Lord, forgive me my sin.
Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá.
All my sin.
Èyí tí ò jẹ́ kí n rí ògo ìwọ Ọlọ́run.
That will make me to see your glory.
Èyí tí ò jẹ́ kí n rí ìyanu agbára rẹ.
That will make me to see your beauty.
Ọlọ́run ńlá ló gbàdúrà sẹ́.
And open your mouth and pray.
Olúwa, dáríjì mí.
Lord, forgive me all my sin, all my unrighteousness, everything that I'm doing that is not worthy, that will make me to see your glory.
Gbogbo ẹ̀ṣẹ̀ mi. Gbogbo àṣedédé mi. Gbogbo ohun tí mò ń ṣe tí ò tọ́. Èyí tí ò jẹ́ kí n rí ògo Ọlọ́run yìí. Ẹ pe orúkọ Jésù.
Lord Jesus, Lord, forgive me.
Olúwa, dáríjì mí. Ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord Jesus, wash away my Lord, wash away my sin.
Ẹ̀jẹ̀ Jésù pa àṣedédé mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord Jesus, wash away my sin.
Ẹ pe orúkọ Jésù dáadáa.
Call upon the name of the Lord.
Pé kí Jésù kó lo ẹ̀jẹ̀ rẹ̀ lónìí láti pa gbogbo àṣedédé wa rẹ́.
God should use his blood today. Forgive me all my sin.
Láti pa gbogbo ẹ̀ṣẹ̀ wa rẹ́.
Forgive me all my sin.
Láti pa gbogbo àṣedédé wa rẹ́.
Forgive me all my unrighteousness.
Láti dárí gbogbo àṣedédé wa jì.
Forgive all your Call upon the name of the Lord.
Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, dárí àṣedédé mi jì mí.
Lord, forgive me all my unrighteousness.
Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí.
Lord Jesus, wash me.
Ó yá, wẹ̀ mí kó wẹ̀ àbàwọ́n mi.
Wash me.
Ó yá, wẹ̀ mí kó wẹ̀ ẹ̀ṣẹ̀ mi.
Wash me.
Sọ mí di mímọ́.
Make me holy.
Yà mí sọ́tọ̀ fún ìwọ Ọlọ́run.
Separate me for you today.
Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of the Lord.
Ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ wá.
Lord Jesus, come down.
Wá wẹ̀ mí mọ́.
Wash away my sin.
Wẹ̀ gbogbo èrí ayé mi dànù. Wẹ̀ gbogbo àbàwọ́n ayé mi dànù.
Wash away all my iniquities. Wash away all my iniquities.
Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of the Lord.
Pé kí Ọlọ́run kó wẹ̀ wá lọ́wọ́lọ́wọ́.
That God should wash us That God should wash us.
Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí.
That God should wash us.
Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí.
That God should wash us.
Olúwa, rì mí sínú ibú ẹ̀jẹ̀ rẹ̀.
Lord, put me in your blood.
Ẹ̀jẹ̀ rẹ̀.
Blood of Jesus.
Ẹ̀jẹ̀ rẹ̀.
Blood of Jesus.
Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ gbogbo àṣírí mi.
Wash away all my unrighteousness.
Kó wẹ̀ mí lọ́wọ́lọ́wọ́.
Wash away all my unrighteousness.
Kó wẹ̀ mí lọ́wọ́lọ́wọ́.
Wash away all my unrighteousness.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Bíbélì pé ìbùkún ní ọkùnrin náà
The Bible says, "Blessed is the man whom God counted not sin against."
tí Ọlọ́run ò ka ẹ̀ṣẹ̀ sí lọ́rùn. Ẹ̀kú tọ́lọ́run fojú, Ọlọ́run ó dẹ́ṣẹ̀, ṣùgbọ́n Ọlọ́run bá fojú fò.
That means sins, but God just overlook it.
Nǹkan tọ́lọ́run dẹ̀ lè fi fojú fo ẹ̀ṣẹ̀ wa náà, nínú ẹ̀jẹ̀ Jésù nìkan náà.
And it's only in the blood of Jesus that God can overlook our sin.
Because ẹ̀jẹ̀ Jésù, the righteousness, òdodo Jésù dúró fún ayé wa.
Because the righteousness of Jesus stands for us.
So Ọlọ́run ò ní wò wọ́, Ọlọ́run wo tí Jésù ṣe fún ọ.
So Jesus will think of that. He's looking at what Jesus did.
Ohun tí Ọlọ́run fi lè ṣe nìyẹn o.
That is what Jesus That blessed is the man that God counted nothing against.
Pé ìbùkún ní ọkùnrin náà èyí tí Ọlọ́run ò ka ẹ̀ṣẹ̀ sí. Ìyẹn ò sì fi hàn lórí ọ̀fẹ́ Ọlọ́run pé Ọlọ́run ò kẹ̀ṣẹ̀ sí mi lọ́rùn, kó lè ẹgbẹ́ máa ṣe ohun tó wù.
That does not mean you should not do anything.
Ṣùgbọ́n ó wo ẹ̀ wá kó kí n jẹ́, ṣùgbọ́n màá fún ọ lórí ọ̀fẹ́ kan sí.
But God will just say, let me give you that chance again.
Ìbùkún ní ìbùkún ní ọkùnrin náà.
Blessed, blessed is the man.
Ẹ orúkọ Jésù.
Call upon the name of the Lord.
Jẹ́ rẹ́ àánú yẹn gbà.
Let me receive that mercy.
Ẹ jẹ́ rẹ́ àánú yẹn gbà.
Let me receive that mercy.
Olúwa, jẹ́ kí orí ọ̀fẹ́ yẹn tọ̀ wá.
Let that grace come upon me.
Olúwa, jẹ́ kí rí àánú yẹn gbà.
Let me receive that mercy.
Olúwa, jẹ́ kí rí orí ọ̀fẹ́ yẹn tọ̀ wá.
Let me receive that mercy.
Olúwa, jẹ́ kí rí àánú yẹn gbà.
Let me receive that mercy.
Ìwọ àánú yẹn bà lé ayé mi.
Mercy of the Lord come upon my life.
Ìwọ àánú yẹn wọnú ayé mi wá.
Mercy of the Lord come upon my life.
Ìwọ àánú yẹn wọnú ọ̀nà mi Ẹ orúkọ Jésù.
Mercy of the Lord come upon my journey. Call upon the name of the Lord.
Olúwa, jẹ́ kí rí orí ọ̀fẹ́ yẹn gbà.
Let me receive your grace.
Ìwọ orí ọ̀fẹ́ ìtọ́ ayé mi wá lónìí.
Grace of the Lord come upon my life.
Ìwọ orí ọ̀fẹ́ ìtọ́ ilé mi wá lónìí.
Grace of the Lord come upon my life today.
Ìwọ orí ọ̀fẹ́ bá ayé mi gbé.
Grace of the Lord come and meet me today.
Orí ọ̀fẹ́ tèmi náà fi rí ìbùkún náà.
Grace to receive your blessing.
Èyí tí ẹ̀ṣẹ̀ mi yóò fi lóhun ìgbàgbé.
That will make my sin to be forgotten.
Èyí tí fi di ẹni ọ̀tọ̀ tí tèmi yóò fi rí tèmi ṣe náà Tí Ọlọ́run fi dá mi lóhùn.
That will make me a different person. That will make you God to answer me.
Ẹ orúkọ Jésù.
Call upon the name of the Lord.
Máa kà tó lè máa sọ, Olúwa dìde lọ́wọ́ báyìí.
Lord, arise now.
Ó yá, wọ ẹ̀mí mọ́.
Wash me.
Ṣèyanu ayé mi.
Do miracle.
Gbọ́ àdúrà láì lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Ẹ pé orúkọ Jésù.
Call upon the name of the Lord.
Ohun tó ṣe pàtàkì kékeré bá Ọlọ́run pàdé.
What is important for you to meet God?
Olúwa, bá mi pàdé nínú àdúrà yìí.
Lord, meet me today.
Ó máa ní rẹ gbogbo.
He knows all your wants.
Olúwa, bá ayé mi pàdé.
Lord, meet my life.
Olúwa bá ayé mi pàdé.
Lord, meet my life.
Olúwa bá ayé tọ́lọ́ bá ti bá ẹni gbogbo ẹni tí Jésù bá pàdé.
Whoever Jesus meets, I have not seen that one that didn't receive his miracle.
Mi ì rí ẹni náà tí ò gba ìyanu rẹ̀. Mi kò sẹ́ni náà tí ó bá Jésù pàdé tí ìyanu ò ṣẹlẹ̀.
No one went the same way. No one met Jesus and nothing happened in his life.
Ṣé ìwòsàn ni tàbí ìtúsílẹ̀ ni?
Is it healing? Is it deliverance?
Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of the Lord.
Olúwa bá ayé mi pàdé.
Lord, meet my life today.
Olúwa bá ilé mi pàdé.
Meet my house today.
Olúwa bá ọ̀nà mi pàdé.
Meet my journey today.
Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of the Lord.
Fẹ́ kó bá mi pàdé nínú àdúrà Fẹ́ kó bá mi pàdé nínú àdúrà yìí.
I want you to meet me in this prayer. I want to meet me in this prayer.
Fẹ́ kó bá mi pàdé nínú àdúrà yìí.
I want to meet me in this prayer.
Fẹ́ kó bá ilé mi pàdé.
I want to meet my house today.
Nínú agbára rẹ ni.
In your power.
Nínú ògo rẹ ni.
In your beauty.
Nínú ẹwà rẹ ni.
In your beauty.
Ó yá bá ayé mi pàdé.
Lord, meet my life.
Ó yá bá ilé mi pàdé.
Lord, meet my journey.
Ó yá bá ọ̀nà mi pàdé.
Meet my journey.
Bá iṣẹ́ mi pàdé.
Meet my I turn to prayer.
Ó yá Ọyọ́ Ọlọ́run lánàá ó gbàdúrà. Orúkọ Jésù. Wokotole masantole masantelebo sontole masantelebo rabatole mazekelebo shandelebo sandelebo shandelebo makandole masantole masantelebo shandelebo sandelebo makobrandalebo sontole masantelebo. Ẹ fi orúkọ Jésù dáadáa pé kí Ọlọ́run kó bá ayé yín pàdé ní orúkọ Jésù. Olúwa bá ayé mi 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 pàdé. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó bá ayé yín pàdé ní orúkọ Jésù. Olúwa bá ayé mi pàdé. Lakado lè makado katalaba makado la makadababa lazondo le mazondo le bayaba rabado sinkatelebo kaba leprodo sinkelebo. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá mi pàdé nínú àdúrà yìí ní orúkọ kí ọwọ́ ìtìjú, kí ọwọ́ ẹ̀gàn kó kó nu ayé mi. Olúwa bá mi pàdé nínú àdúrà yìí kí ayé mi kó ní àtúnṣe, kí ọ̀rọ̀ mi kó ṣeé ṣe fún mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá mi pàdé kí ọ̀rọ̀ mi kó dayọ̀ sẹ́. Ẹ pe orúkọ Jésù. Lápẹ́tólí máa sáńdẹ̀bọ̀. Ẹ pe orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Makai Masaya. Ẹ gbàdúrà, bá mi pàdé nínú àdúrà yìí. Mo fẹ́ kí ìyàtọ̀ nínú ayé mi. Bẹ́ẹ̀ kò fòkó sí ìdààmú mi. Bẹ́ẹ̀ kò náwó agbára tí tó fi ń jẹ́ Ọlọ́run, agbára tó fi ń jẹ́ Ọlọ́run, kó lò lórí ọ̀rọ̀ ayé mi, kó lò lórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù. Màdànà máa kó ṣèkẹ́ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Olúwa fìyanu hàn nínú àdúrà yìí fún mi.
Lord, show miracle unto me in this prayer.
Olúwa Ọlọ́run alààyè.
The living God.
Olúwa fìyanu hàn nínú àdúrà yìí fún mi.
Father, show your miracle in this prayer to me.
Olúwa Ọlọ́run alààyè.
The living God.
Olúwa fìyanu hàn nínú àdúrà yìí fáyé mi.
Give me that your miracle in this prayer.
Olúwa Ọlọ́run alààyè.
The living God.
Olúwa fìyanu hàn nínú àdúrà yìí fún mi.
Show your miracle in this prayer.
Ẹ kò porúkọ Jésù.
I want you to call upon the name of Lord of Israel.
Ọlọ́run Ísírẹ́lì. Fìyanu hàn nínú àdúrà fáyé mi.
Show your miracle in this prayer.
Fìyanu hàn nínú àdúrà fáyé mi.
Show your miracle in this prayer to me.
Fìyanu hàn nínú àdúrà fún ilé mi.
Show your miracle in this prayer for my house.
Fìyanu hàn nínú àdúrà nínú ayé ọmọ mi.
Show your miracle for my children, for my children.
Fẹ́ kó porúkọ Jésù.
I want to call upon the name of Wherever you want God to arise, Let him show his power wherever you want to.
Gbé tí ẹ fẹ́ kí Ọlọ́run kó dìde fún ayé yín, kó dìde. Fẹ́ kí Ọlọ́run kó náwó agbára, kó náwó agbára. Ẹ pé orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Olúwa fìyanu hàn nínú àdúrà fún mi.
Lord, show your miracle unto me.
Olúwa fìyanu hàn nínú àdúrà fún mi.
Miracle unto me.
Olúwa fìyanu hàn nínú àdúrà fún mi.
Miracle unto me.
Olúwa fìyanu hàn nínú àdúrà fún ayé mi.
Unto my life.
Ó yẹ sọ́dàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa fìyanu hàn nínú àdúrà fún mi. Gbogbo ìdààmú ọkàn mi kó parẹ́ ní orúkọ Jésù. Father ìkàpàlùzàdà. Somebody pray that prayer. Pé kí Ọlọ́run kó fi ìyanu hàn nínú àdúrà yìí. The God of heaven to manifest his power in this prayer. Ní orúkọ Jésù. Olúwa fìyanu hàn nínú àdúrà yìí. Nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi. Ẹ pé orúkọ Jésù. Olúwa fìyanu hàn nínú àdúrà ìfáyé mi. Àmọ́ sọ fún Ọlọ́run alààyè. Ojú ò gbọdọ̀ tì mí o. Ojú ò gbọdọ̀ tì mí. Ayé ò gbọdọ̀ béèrè pé Ọlọ́run tèmi yìí dà. Ní orúkọ Jésù. Olúwa fìyanu hàn fún àwọn èèyàn yìí nínú àdúrà yìí. Olúwa nú agbára jáde nínú àdúrà yìí láti tán gbogbo ìṣòro gbogbo ní orúkọ Jésù. Olúwa nú agbára jáde láti mú gbogbo ìdààmú kúrò. Ẹ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa nú agbára jáde ní orúkọ Jésù láti fún ayé àwọn èèyàn ní àṣeyọrí. Olúwa nú agbára jáde láti nànà àbáyọ ńlá ní orúkọ Jésù. Gbogbo tí ò sí ọ̀nà yìí lè pàrọ̀sọ tó lẹ́bàá.
Name of Jesus.
Àwọn náà lanu kó gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa fi ìyanu hàn nínú àdúrà yìí, nínú àdúrà yìí, nínú àdúrà yìí, nínú ayé àwọn èèyàn yìí. Olúwa fi ìyanu hàn nínú àdúrà yìí, nínú iṣẹ́ àwọn èèyàn yìí. Olúwa fi ìyanu hàn nínú àdúrà yìí, nínú ilé àwọn èèyàn yìí, ní orúkọ Jésù. Olúwa fi ìyanu hàn, Olúwa fi ìyanu hàn, Olúwa fi ìyanu hàn. Nínú àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa o, mo rán ọ níṣẹ́. Olúwa o, mo bá ọ sọ̀rọ̀. Bàráyé fẹ́, bàráyé kọ̀, gbére ayé mi jáde. Ó dán kí Ọlọ́run kó lo títóbi ẹ̀ lórí ọ̀rọ̀ rẹ̀.
It's a must for God to use His mighty in your life.
Mo fẹ́ kí Ọlọ́run kó lo títóbi ẹ̀ lórí ọ̀rọ̀ ayé
I want God to use His power over your life.
Mo fẹ́ kí Ọlọ́run kó lo títóbi ẹ̀ lórí iṣẹ́ rẹ̀.
I want you to know you use it over your job.
Agbára Ọlọ́run ká.
The power of God is enough to do it.
Ọlọ́run kó dìde kó ṣe ìyanu ayé Gbogbo rẹ̀, gbogbo tá à ń fẹ́.
God should arise and do miracle in your life. Every good things we want,
Ọlọ́run kó sọ di mímọ̀ fáyé.
God will make it known in our life.
Olúwa o, mo rán ọ níṣẹ́. Olúwa o, óyá óyá, mo bá ọ sọ̀rọ̀. Bàráyé fẹ́, bàráyé, gbére ayé mi jáde. Olúwa o, kábíyèsí, mo rán ọ níṣẹ́. Olúwa o, mo bá ọ sọ̀rọ̀. Bàráyé fẹ́, bàráyé, gbére ayé mi jáde. Ọlọ́run kó gbére ayé rẹ̀ jáde. Ọlọ́run kó sọ títóbi rẹ̀ nínú ayé rẹ̀, bàbá mi. Olúwa o, mo rán ọ níṣẹ́. Olúwa o, mo bá ọ sọ̀rọ̀. Báyé bá bàráyé, gbére ayé mi jáde. Óyá óyá, Olúwa o, mo rán ọ níṣẹ́. Olúwa o, mo bá ọ sọ̀rọ̀. Bàráyé bá bàráyé, gbére ayé mi jáde. Bàráyé fẹ́ bàráyé, gbére ayé mi jáde. Óyá óyá, bàráyé fẹ́ bàráyé, gbére ayé mi jáde. Olúwa o, mo rán ọ níṣẹ́. Olúwa o, mo bá ọ sọ̀rọ̀. Bàráyé fẹ́ bàráyé, gbére ayé mi jáde. Óyá óyá, Olúwa o, mo rán ọ níṣẹ́. Abániṣe òbí ọ̀run. Olúwa o, àṣeyọrí. Óyá óyá, bàráyé fẹ́ bàráyé, gbére ayé mi jáde. Nínú àdúrà yìí, gbére ayé mi jáde. Óyá óyá, nínú àdúrà yìí sẹ́, gbére ayé mi jáde. Gbogbo retí ayé ti gbé pamọ́ lórúkọ Jésù, gbére ayé mi jáde. Óyá, kó jáde wá lọ́wọ́lọ́wọ́lọ́wọ́, gbére ayé mi jáde. Gbogbo ògo tí ayé ti dọwọ́ bò, óyá óyá, gbére ayé mi jáde. Lórí ọmọ lórúkọ Jésù. Lórí aya o lórúkọ Jésù. Gbére ayé mi jáde. Ní gbogbo ọ̀nà tó ti lé pẹ̀lú Ọlọ́run alààyè, gbére ayé mi jáde. Ní gbogbo ọ̀nà tó gba Ọlọ́run gbọ́ fún ìyanu rẹ̀ ni. Gbére ayé mi jáde. Ó jẹrán kórógbó rẹ̀ ló lànà ayé yìí. Gbére ayé mi jáde. Ó yá, orúkọ Jésù. Gbére ayé mi jáde. Ó dán kí Jésù kó náwó agbára. Gbére ayé mi jáde. Ó dán kí Jésù kó náwó ògo rẹ̀ jáde. Gbére ayé mi jáde. Àrán oníṣẹ́. Lórúkọ Jésù, Ọlọ́run kò dìde. Gbére ayé mi jáde. Ìrí ayé àwọn èèyàn kó jáde wá nínú ayé wọn sẹ́. Gbére ayé mi jáde. Ọlọ́run àrán oníṣẹ́ ni o. Óyá óyá, gbére ayé mi jáde. Lórúkọ Jésù. Gbére ayé mi jáde. Ẹ orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Àwárí ni kó bá mi wá.
Lord, search for it.
Àṣepé ni kó bá mi ṣe.
Perfection is what I want.
Àwárí ni kó bá mi wá ṣẹ́ o.
It's you searching for it I want.
Gbogbo tí ayé mi ń wá yìí.
Everything my life is looking for.
Gbogbo tí ayé mi ń béèrè fún.
Everything my life is requesting for.
Gbogbo tí ọkàn mi ń pè fún.
Everything my mind is requesting for.
Àwárí ni kó bá mi wá.
I want to search for it.
Ẹ fi orúkọ Jésù.
Call upon the name of the Lord.
Àwárí ni kó bá mi wárí ayé mi.
I want to search for it.
Àwárí ni kó bá mi wárí ayé mi.
I want to search for it.
Olúwa, wárí ayé mi jáde.
Lord, search for my good.
Olúwa, wárí ayé mi jáde.
Search for my goodness.
Olúwa, wárí ayé mi jáde.
Search for my goodness.
Olúwa, wá ògo mi jáde.
Search for my glory.
Olúwa, wá ire ayé mi jáde.
Search for my Call upon the name of the Lord.
Ẹ fi orúkọ Jésù. Olúwa, mo ránṣẹ́ lónìí.
Lord, I am sending you now.
Olúwa, mo ránṣẹ́ lónìí.
Lord, I am sending you now.
Olúwa, ránṣẹ́ Wárí ayé mi jáde.
Lord, I am sending you now. Search for my goodness.
Wárí ayé mi jáde.
Search for my goodness.
Wárí ayé mi jáde.
Search for my goodness.
Wá ògo mi jáde.
Search for my glory.
Wá ògo mi jáde.
Search for my glory.
Wá ògo mi jáde.
Search for my glory.
Wá ògo máa mi jáde.
Search for the glory of my children.
Wá ògo ilé mi jáde.
Search for the glory of my life.
Wá ògo iṣẹ́ mi jáde.
Search for the glory of my life.
Wá ògo ìdáwọ́lé mi jáde.
Search for the glory of my business.
Ẹ fi orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Olúwa, mo rán ọ níṣẹ́.
Lord, I am sending you.
Olúwa, mo rán ọ níṣẹ́.
Lord, I am sending you.
Olúwa, mo rán ọ níṣẹ́.
Lord, I am sending you.
Olúwa, mo rán ọ níṣẹ́.
Lord, I am sending you.
Wárí ayé mi jáde fún mi.
Goodness.
Wárí ayé mi jáde fún mi. Àmọ́ sọ́dà dùà orúkọ Jésù. Gbogbo orí ayé mi tó bọ́ ní orúkọ Jésù. Gbogbo ayé mi tí mo nílò. Gbogbo orí ayé mi tí mo ń béèrè fún. Ọmọ Ọlọ́run, bá mi wá jáde. Ìwọ tí tó wá àké jáde nínú omi. Ìwọ tó wá àké jáde nínú omi. Ìwọ tó wá àké jáde nínú omi. Ní orúkọ Jésù. Ìwọ tó wá àké jáde nínú omi. Nípò rababo sondo yabo. Ask God to search for him and locate your blessing for you. Ẹ fi orúkọ Jésù. Olúwa, wá ire ayé mi jáde fún mi. Ọba tó pọ̀ ní pàtàgbà. Olúwa, wá ire ayé mi jáde fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá.
Amen.
Ẹ sọ fún Jésù.
Call upon the name of Jesus.
Gbogbo tó wá ń dí mi lọ́wọ́.
Everything now disturbing me.
Nígbà tí ìran fẹ́ ṣe rere, ọ̀tá máa ń dìde.
When we want to do good, enemy arise.
Sátánì máa ń dìde fún ire èèyàn.
Devil do come.
Kò sẹ́ni náà láyé yìí.
There is no one day
Tí Sátánì fẹ́ kó gba nǹkan ní ìrọ̀rùn.
that devil want to him to get that thing
Torí pé ó fẹ́ káwa náà jẹ́ ọ̀tá Ọlọ́run.
Because he wants you to be the enemy of the Lord.
Pé kọ́ lọ́ọ́ Ọlọ́run ṣe Ọlọ́run olówó fímílẹ̀ jẹ́ Ọlọ́run ṣe kọ́kọ́ fún mi náà.
Oh, God has done what was not good.
Bí Sátánì fẹ́ ká rí Ọlọ́run yẹn.
That is what how devil wants you to see.
Àní báwo ló ṣe lè achieve yẹn láti máa jẹ́ olùdènà fún eré ayé wa.
It's for you not to sit down the goodness of the Lord.
Láti máa jẹ́ olùdènà fún ohun tá a bá béèrè fún.
It's for him to disturb that good thing.
Láti máa dí ire yẹn lọ́wọ́.
It's for you to disturb your So that you see God as someone who doesn't want to So that you see someone God as someone
So ká lè rí Ọlọ́run bẹ́ẹ̀ pé tó fẹ́ ràn wá lọ́wọ́. Ká lè rí Ọlọ́run bẹ́ẹ̀ pé tó fẹ́ gbé wà jà wá. Ká lè rí Ọlọ́run gẹ́gẹ́ bí òpùrọ́.
And so see God as a liar.
Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of the Lord.
Àníṣe Olúwa.
Lord, my goodness.
Ire ayé mi yìí. Mo nílò rẹ̀ sẹ́.
I'm in need of it.
Iṣẹ́ yẹn mo nílò ẹ̀.
I need of that job.
Ọmọ yẹn náà èmi náà nílò ẹ̀.
I'm in need of that children.
Ọkọ yẹn èmi náà nílò ẹ̀.
I need that husband.
Owó èmi náà nílò ẹ̀.
I need that money.
Èmi ò mọ, ó yá, gbé jáde wá fún mi.
Don't know, Father, give it unto me.
Ìwọ Ọlọ́run tí ire ń ṣàn lọ́wọ́ rẹ̀.
Lord, that that's good.
Ìwọ Ọlọ́run tí ire ń ṣàn lọ́wọ́ rẹ̀.
That have good things.
Ìwọ Ọlọ́run tí ire ń ṣàn lọ́wọ́ rẹ̀.
That have good things.
Ó yá, gbé ire ayé mi jáde fún mi.
Lord, give me the goodness of Give me the glory of my life.
Ó yá, wá ògo mi láwàárí. Ẹ pe orúkọ Jésù.
Upon the name of the glory of my life.
Ó yá, wá ògo ayé ọmọ mi láwàárí. Ó yá, wá ògo iṣẹ́ mi láwàárí.
Glory of my business.
Ó yá, wá ògo ilé mi láwàárí.
Glory of my house.
Ẹ pe orúkọ Jésù. Ó yá, gbé jáde.
Lord, give it unto I will In the name of
Bí ayé ń fẹ́, bí ayé kọ̀. Ní orúkọ Jésù. Màtáì Màsáìdà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹnìkan gbàdúrà.
Someone should pray.
Ẹ ká pe Jésù.
Call upon the name of That person I met
Ẹni tí mo pàdé láyé. Èyí tó gba ògo sọnù lọ́wọ́ mi.
that has taken my glory away.
Olúwa, gbà padà wá.
Lord, give it unto me.
Ẹni tẹ́ ẹ̀ mọ́ra rí.
Someone whom you don't know, that you know.
Ilé tó mọ̀ ní. Ẹni tí mo pàdé láyé.
That person that I met in life that has taken my glory away.
Èyí tó gba ògo lọ́wọ́ mi. Àwọn ẹlòmíì, ògo ológo ló fi ń ṣan láyé.
Some people are using someone else's glory.
Olóòótọ́ ẹgbẹ́ àtà ló lò ògo ẹ̀. That pé there is virtue, there is value in your life. Ẹlòmíì can rob you of it.
That means you might have been robbed of your glory.
So because it's beyond the physical world.
Ó ju nǹkan tá a lè fojú rí lọ.
It's beyond a physical thing.
Ó ju nǹkan tá a lè fojú rí lọ.
As you walk every day, there's something that operates in your life in the spiritual realm.
Bó ṣe ń rìn ní ayé, àwọn nǹkan kan wà tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀mí.
And some people take note of it.
Àwọn míì ń wò ó bó ṣe rí.
It is not the physical being that is end of everything all.
Kì í ṣe gbogbo ẹ̀ náà ní ojú ẹ̀ a lè fojú rí.
There's an aspect of life with the spiritual world.
Àwọn kan wà tó jẹ́ ti ẹ̀mí.
Even though God himself, I told you, God himself we do not see physically.
Ọlọ́run fún ara rẹ̀ àrí pẹ̀lú ojú.
Olódùmarè gangan yóò fojú rí báyìí.
Àrí rẹ̀.
But there's something that is operating in the realm of him.
Ṣùgbọ́n àwọn kan wà tó ń ṣiṣẹ́.
Also, these people also take note of that thing also.
Àwọn ènìyàn wọ̀nyí wọ́n rí ohun yìí.
Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Ohun tí mo ẹni tí mo ti pàdé.
Whosoever I have met, that have met me in my life, that took away my glory,
Ẹni tó ti pàdé ayé mi. Èyí tó gba ògo sọnù lọ́wọ́ mi. Ẹni tó gba ògo sọnù nínú ayé mi.
that took away my glory, that took away the glory of my children.
Èyí tó gba ògo sọnù nínú ayé àwọn ọmọ mi. Olúwa ló bá mi gbà wá.
Lord, give it unto me.
Olúwa gba ògo mi jáde fún mi.
Lord, give my glory unto me.
Olúwa gbògo ọmọ mi jáde.
Lord, give the glory of my children.
Mo nílò ẹ̀ láti fi ṣàṣeyọrí.
I'm in need of it.
O nílò ẹ̀ láti fi débi tó yẹ kó dé yẹn.
You are in need of it to get to where you are.
Nǹkan tí ẹlòmíì fi ń tiraka tó kàn ń dààmú nìyẹn.
That is why some people
Torí ohun tó nílò ayé wọ́n ti gbà sọnù.
What they need are
Ohun tó nílò láti gbé ní ọkọ wọ́n ti gbà á.
What they need to live in
Ohun tó nílò láti ṣàṣeyọrí wọ́n ti gbèsè lé.
What they need to succeed.
Ẹ fi orúkọ Jésù. Ẹni tí mo pàdé, ẹni tó pàdé mi, èyí tó gba ògo sọnù lọ́wọ́ mi, Olúwa dá padà, dá ògo ayé mi padà, dá ògo ayé mi padà.
That person I
Mo ránṣẹ́ ni bàbá, ẹ lọ gbà jáde. Mo ránṣẹ́ ni bàbá, ẹ lọ gbà wá. Mo ránṣẹ́ ni bàbá, ẹ lọ wá láwárí, ẹ gba ògo ayé àwọn ọmọ mi padà wá. Ó yẹ ọmọ lọ́la. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa gba ògo mi jáde. Olúwa gba ògo iṣẹ́ mi jáde. Ẹni tó pàdé ayé mi, ìkàbà ló sàtólébà, èyí tó dáwọ́lé ògo mi, kórì máa kú ṣàtàlẹ̀. Ẹ fi orúkọ Jésù. Olúwa gba ògo ayé mi jáde. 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 Ní orúkọ Jésù. Olúwa gba ògo ayé mi jáde. Ní orúkọ Jésù. Olúwa gba ògo iṣẹ́ mi jáde. Olúwa gbògo ilé mi jáde ní orúkọ Jésù. Olúwa gbògo ìdáwọ́lé mi jáde. Ẹ fi orúkọ Jésù jáde. Olúwa gbògo ayé mi jáde. Ìkàbàbọ̀ sọ̀nkìyàbà lambronda sandiyabo lambrando sinkabo makontori masandiyabo makoprando sandiyabo lemprondo sinkalaba ní orúkọ Jésù. Olúwa gbògo ayé mi jáde. Ògo ayé mi jáde wá. Ògo ilé mi jáde wá. Ògo ayé ọmọ mi jáde wá. Ògo iṣẹ́ mi jáde wá. Ní orúkọ Jésù. Ògo ayé mi jáde wá. Ẹ pọ orúkọ Jésù. Olúwa mú ògo mi jáde wá. Ikadada bàbá bó sọ̀ntòyàbá leprondo sikelebo manko prende kelebo lante kandole masantelebo rante toli masantelebo manko toli mazintelebo ripatoli mazandelebo lamprando sinkatelebo leprendo santelebo leprendo sintelebo rikatelemo santelebo. Olúwa gba ògo ayé mi jáde wá. Olúwa mú ògo mi fún mi. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Gbogbo ẹni tó ṣògo nù.
Whosoever that lost glory,
Nígbà ẹni tó lọ ṣògo ẹni mí sínú omi kò fẹ́ kó rí lónìí.
Whoever has thrown away your glory doesn't want you to
Ẹni tó lọ gbé tó gbé àwòrán ayé ẹni pamọ́
Someone who put on the picture of someone else, he doesn't want people to see you.
kò fẹ́ káyé rí ọ ní. Ẹni tó bẹ́ẹ̀ ni, and has been there since the beginning of the world.
Ó sì ti wà títí ayé láti bẹ̀rẹ̀.
Kí ni Ébẹ́lì ṣe fún Kéènì
What did Abel do unto Cain?
tó fi sọ pé ah, ó máa kú ní sáà ni?
That says he's going to die.
Ẹ pé jẹ́ kó ń padà nù.
That he needs to die.
Bẹ́ẹ̀ ni, torí pé ó rí pé ó rí pé nǹkan jáde ju tòun lọ ni.
Because he sees that something else is coming out more than him.
Ó rí pé nǹkan ṣọwọ́ ju òun lọ.
He see that something is coming out.
Ìran Kéènì ò tí kú o.
Eh?
Ìran Kéènì ò tí kú láyé.
The generation of Cain has not yet left.
Bẹ́ẹ̀ ẹ̀mí èṣù ló gbé wọ̀.
Because it was the spirit of Satan.
Àwọn èèyàn kan náà wo ìwọ náà pé ah, báwo ló ṣe ń ṣe náà?
Some people are looking up to you as how
Ọmọ tiẹ̀ nìkan ní gbogbo ẹ̀ ní.
That is he only a child?
Àwọn kan wà, wọ́n lè bá oníire yọ̀ láyé.
Some people cannot rejoice with you never.
Ẹlòmíì tó bá sọ ọ̀rọ̀ míì fún báyìí yóò wà mú di lójú ẹsẹ̀ lójú àchẹ́rì.
Some people, when you tell them about your good, their face.
Àwọn ọ̀nà tó bá ti ké sábà tó jọmọ yà dákẹ́.
They do not talk again when you notice that.
Bẹ́ẹ̀ ni ẹlòmíì bá ti bá sọ̀rọ̀ pé àwọn fẹ́ fún mi láṣeyọrí, wọ́n fẹ́ fún mi promotion.
Some people face change.
Bẹ́ẹ̀ ni ìran Kéènì ò tí kú o.
The generation of Cain has
Àwọn kan wà, wọ́n bá ológo yọ̀, abólógo bínú ni.
Some people don't rejoice with people. They They don't want success for people.
Wọ́n fẹ́ àṣeyọrí fún ènìyàn láyé. Wọ́n fẹ́ kàn fẹ́ tó kó ju kó kékẹ́ ju àwọn lọ.
They don't want to be grow more than them.
Ṣùgbọ́n ìtẹ́ ẹni tó ní ẹ̀mí Ọlọ́run.
But it takes someone who has the spirit of the Lord láti jẹ́ bá àwọn ènìyàn.
You celebrate people. Ẹni tó ní ẹ̀mí Ọlọ́run kò ní ìlara ènìyàn.
The one who has the spirit of God is he
Kò ń wọ ọmọlọ́mọ pé kó kọ́ ọmọlọ́mọ má ṣàṣeyọrí.
He's not envious.
Because ó mọ̀ pé nígbà tó ń bá ń cheer ẹni ẹ̀ up, Ọlọ́run náà ò ní gbàgbé ẹ.
Because you know when he's rejoicing, God will not forget him.
Ṣùgbọ́n tó bá ń lejú kókókó mọ́ ògo ológo, tó ń bí ògo rẹ má dá wọn lóhùn, àwọn oníyẹ̀yẹ́ ni wọ́n tí wọ́n náà ń sọ̀rọ̀ tí ò ṣe, Ọlọ́run náà ń wò ọ́.
Frown your face at someone, God is looking at you.
Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Yé fún ìrànlọ́wọ́ mi.
Arise for my help.
Gbèmí níjà látòní lọ.
Fight for me from today.
Lọ́wọ́ abá ògo bínú.
From those who are fighting with my glory.
Lọ́wọ́ abá ògo ẹni tó bá ògo ayé mi jà.
Some people those fighting
Ẹni tó ló ti gbà níṣẹ́ tó kò fẹ́ kí n kọjá bí tí ó wà yẹn o.
Some who says close to my glory.
Olúwa, dójú ti agbára náà.
Father, put them to shame.
Ẹ fi ògo yà mí lẹ́nu.
Give my glory.
Ẹ fi ìyanu yà, ẹ fi ìbùkún yà mí lẹ́nu.
Give my glory
Nínú àdúrà, ẹ ṣe tèmi fún mi.
Prayer, do my own for me.
Nínú àdúrà, ẹ lànà àbáyọ.
Prayer, make a way.
Nínú àdúrà, ẹ gbé orí mi sókè.
Prayer, exalt
Nínú àdúrà, ẹ lànà fún ayé mi.
Prayer, make a way.
Nínú àdúrà, ẹ fòrè fún mi.
Glory, give good.
Nínú àdúrà, ẹ jẹ́ kí mi náà ṣàṣeyọrí.
Glory, let me Call upon the name Lord, perfect
Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣe láṣẹ pé sẹ́. Ṣe láṣẹ yọrí sẹ́. Ó yẹ sọ́dàdúrà. Orúkọ Jésù. Nanana kó sóńtólẹ́bà. Robo kó sóńtólẹ́bà. Ó yẹ gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Lọ sóńtólẹ́bà kẹlẹ́ wọ. Ríkó pranda kaba. Ní orúkọ Jésù. Ṣàṣepé ayé mi sẹ́. Ṣàṣepé ayé mi. Ìkànnánà kó sóńtólẹ́bà. Lamblando zikelebo. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá.
Amen.
Psalm 75.
Ìwé orin 75.
Ìwé Dáfídì.
Ìwé orin Dáfídì 75.
Orí 5, ó sọ pé ó ní, Lift not up your horn on high, speak not with stiff neck." He says, "For promotion cometh neither from the east, nor from the west, nor from the south." He say that mean ó ní ìgbéga kò wá láti ìlà oòrùn tàbí ìwọ̀ oòrùn.
He said promotion does not come from the west or south.
Gbàgbé ibi táwọn fojú sí yẹn, ìgbéga lè má sí bẹ́ẹ̀ o.
That where you are looking at might not be where your
Remember, he has warned us in that verse 5, 5, saying, "Lift not up your horn on high." Máa ru ara rẹ sókè. Speak not with a stiff, má ṣe bí alágídí kan. Ó ní, "For promotion cometh neither from the east, nor from the west, nor from the south."
Ó nítorí ìgbéga kò wá láti ìwọ̀ oòrùn tàbí ìlà oòrùn.
Ẹni bolo tí wá wá?
He said where it does not now come from.
But God is the judge.
Ó ní Ọlọ́run ní adájọ́.
That means is God, that means Ọlọ́run ló wà in charge promotion.
That means Ọlọ́run ló wà nípa ìgbéga.
Tàbí ọba orílẹ̀-èdè ni, Ọlọ́run ló ń fi ọba jẹ.
It's the God that make a king.
Ọlọ́run ẹ̀sìn máa ń fi ọba jẹ fún ìdí kan ni.
And God make a king for a reason.
Ọlọ́run ló ń fi ọba ẹni tó bá kò sí ẹ mọ̀ pé náà Yorùbá ni mo sọ, àdúrà Yorùbá ni mo wà so Ọlọ́run ló máa ń fi ọba jẹ.
It's God that make a king.
Ẹni tọ́lọ́run bá fi jẹ ní ó jọba.
It's whoever God make a king.
Ó sì ní ìdí tí Ọlọ́run bá fi ń jọ fi èèyàn jọba ńgbà míì.
And God has reason for making you a king.
Ọlọ́run máa ń fi ọba jẹ láti jẹ́ ìdíwọ́ fún orílẹ̀-èdè nígbà tó bá ṣe fún.
God make a king so that they are
À ń fi ọba sí orílẹ̀-èdè láti jẹ́ ẹ̀pàṣán fún àwọn èèyàn lórílẹ̀-èdè.
So as to punish people in that country.
Kò sẹ́ni tó ń débi ipò ọba láyé tó ẹ̀pẹ́ Ọlọ́run ló fi síbẹ̀.
There's no one that gets to that position.
Ṣùgbọ́n tó bá ṣe, tọ́lọ́run bá ló èèyàn fún nǹkan láti jẹ ọmọnìkejì ẹ̀ yà.
When God uses you to punish another person,
Ẹni ẹ̀ gan, ìyà tí ń dóde ẹni ẹ̀ gan.
that person surely will also be punished.
Tọ́lọ́run bá lò mí láti máa ṣe ìjà fún ọmọ kan.
If God use me to punish someone, that means
Ìyà tí ń dóde fún mi náà nìyẹn. Torí pé Ọlọ́run ò kí ń lo olódodo fún nǹkan burúkú.
But God does not.
Èèyàn burúkú náà, okay, go and carry the bill, assignment yẹn lọ ṣe. Torí pé mo rí pé ìwọ náà èèyàn burúkú ni ọ.
God will now say the
So gbà tí iná bá ké pé Ọlọ́run gbà mí o, ó sì
When that person now call upon God,
So ẹni tó ń ṣe nǹkan burúkú náà, tọ́lá bá fún lẹ́gbàá yá ti wẹ́.
whosoever is not doing that, God will not punish him again.
Ọlọ́run ló máa ń fi ọba jẹ.
The God that make king.
Kò sí bó ṣe lè sọ pé o fẹ́ débẹ̀.
There is no way you can say when God does not make you, you will surely die and fall down.
Tọ́lọ́run bá ti fi ọ jẹ, yóò lulẹ̀ ni. Yóò lulẹ̀ ni.
You will surely fall.
Hallelujah. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù bí tó wà sẹ́.
Call upon the name of Jesus wherever you are.
Bẹ́ẹ̀ kó wo àwòrán rẹ.
Look at your position.
Wọ Ọlọ́run tí ń gbé èèyàn ga láyé.
Lord, you that exalt people.
Ìwọ Ọlọ́run tí mo fẹ́ kó wo picture ẹ fẹ́ kọ́kọ́ wò náà.
I want you to look at your own
Wàá kọ́ wàá rí pé your picture yẹn yàtọ̀ ní o ti ń dàgbà, ó dán kiri yẹn kó dé bọ̀ kíákíá.
See that you are getting older now.
Ọjọ́ orí rẹ last year kọ́ ni ọjọ́ orí rẹ lọ́dún yìí.
And your age this year is not your People are expecting your miracle.
Ayé sì ti ń retí ògo yẹn tipẹ́tipẹ́. Àǹtí, ìjọ lè máa mọ́kọ wálé náà.
That when will you bring your husband?
Bùrọ̀dá, ìjọ ni wife yín náà.
And when is your wife coming?
Ẹ fẹ́ bímọ ni.
You don't want to have child.
Ǹjọ́ lè máa pa ǹjọ́ lè máa ṣe wálé?
When are you coming home?
Ǹjọ́ ní ọ̀nà fẹ́ ralẹ̀ sílé?
When do you want to buy land?
Ǹjọ́ làwọn ọmọ yẹn náà, ǹjọ́ lọmọ yẹn fẹ́ parí school yẹn?
When is the child going to end their school?
Ǹjọ́ ìwọ náà fẹ́ gbádùn ọkọ rẹ?
When do you want to expand?
Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of the Lord.
Ìwọ Ọlọ́run tí ń gbé èèyàn ga láyé.
You that exalt people.
Yọ mí kúrò nínú ipò tí mo wà.
Take me away from this position.
Yọ mí, yọ mú àwòrán rẹ fẹ́ wò, look at your picture.
I want to look at your picture.
Olúwa, mú mi kúrò níbi táyé fi mí sí.
Lord, take me away from where Mention your name.
Dárúkọ rẹ pé kàbà ó sàdá. Ìwọ Festus, kúrò níbi tí ayé fi ọ́ sí o.
You, Toby, leave that position you are.
Níbi tí ayé gbé ọ pamọ́ sí.
Where you are being hidden.
Ó ti tó gẹ́. Jáde kúrò ńbẹ̀.
Come forth from it.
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 Ibi tí ayé gbé ògo rẹ pamọ́ sí.
Wherever you are, I command.
Mo pa ní àṣẹ lónìí. Èyí tó fi lólóore.
When you are not When you are not
Èyí tó fi ráàánú yẹn. Èyí tí ọkàn fi ń pòrú tí ń dààmú. Lẹ́kọ̀ọ́ gbórúkọ Jésù.
Call upon the name of Lord, come out.
Mo ní kó jáde kúrò ńbẹ̀. Mo ní kó jáde kúrò ńbẹ̀.
Come out from I want you to come out from it.
Mo ní kó jáde kúrò ńbẹ̀. Mo ní kó jáde kúrò ńbẹ̀.
I want to come
I Messiah. Thank you, my Father. In Jesus' name we pray.
Amen.
Ẹ kú orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Mo fẹ́ kó picture yẹn.
I want to look at that.
Mo fẹ́ kó wúra rẹ ní picture yẹn.
Look at your Now start praying.
Mo fẹ́ kó wá bẹ̀rẹ̀ sí gbàdúrà sẹ́. Gbogbo ọfà òkùnkùn.
Every arrow of devil.
Gbogbo ọfà òkùnkùn.
Every arrow of the devil.
Mo ní kò ń ṣe ọfà òkùnkùn àìsàn nìkan nìkan kan.
It's not only arrow of sickness.
Ọ̀pọ̀lọpọ̀, we have narrowed it in the pé ó bá jẹ́ ọfà òkùnkùn pé àìsàn kan ni. No, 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 no.
We have narrowed it down to sickness.
Àṣẹ tí àmúgbó ọfà òkùnkùn ni.
Even failure is arrow of devil.
Kéèyàn má rí àṣeyọrí, ọfà òkùnkùn ni.
You not getting success.
Ẹlòmíì akọ máa ilé ọkọ kó má rí ilé ọkọ kó má sá lọ́fà.
You not being
Ọba àkọ́kọ́ mẹ́jọ jọ kò lè rí kankan wọ̀ mẹ́. Bẹ́ẹ̀ ọfà òkùnkùn ni.
It's the devil's.
Bẹ́ẹ̀ ọ sọ ọfà òkùnkùn kò ń ṣe pé àìsàn orí ẹsẹ̀ nǹkan kan. Ọfà òkùnkùn ni pé kó mú kó máa ṣiṣẹ́ kó má láṣeyọrí.
It's devil's arrow for you not to have success.
Ọfà òkùnkùn ẹlòmíì kò bó ṣe mú iṣẹ́ kan náà máa lé níbì kan kò lè kò lè ríṣẹ́ yẹn kò máa ọfà òkùnkùn ní kò ẹ gbogbo ọfà òkùnkùn nínú ayé mi.
Some people will Call upon the name of Jesus. Lord, Come out.
Mo ní kó jáde. Olúwa dá padà.
Stop.
Olúwa dá padà.
Throw it back.
Ìwọ ọfà òkùnkùn jáde.
You the arrow of enemy.
Ìwọ ọfà òkùnkùn jáde ní ara mi.
Come out in my life. Come out in my life.
Ìwọ ọfà òkùnkùn jáde nínú ayé mi.
Come out in my life. In my life.
Ìwọ ọfà òkùnkùn jáde lórí iṣẹ́ mi.
Come out.
Ìwọ ọfà òkùnkùn jáde ní ìrìn àjò mi. Ìwọ ọfà òkùnkùn jáde lórí ilé mi. Ìwọ ọfà òkùnkùn jáde lórí iṣẹ́ mi. Ìwọ ọfà òkùnkùn jáde lórí ilé mi. Ìwọ ọfà òkùnkùn jáde lórí ilé mi. Ìwọ ọfà òkùnkùn jáde lórí iṣẹ́ mi. Ìwọ ọfà òkùnkùn jáde lórí ilé mi. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ọba kan wà ní Bíbélì.
There is a king in the Bible.
Ó ń bẹ̀rù wá lọ bá ránṣẹ́ Ọlọ́run.
He was fear, he was scared and now That
Ogun bọ̀, ogun bọ̀ o. Ọba ní kó mú ọfà yẹn, kó mú ọfà yẹn, kó ta.
God says you should carry the arrow
Ó kàn ta, ìhun kàn ta bẹ́ẹ̀ pé kò Kò mọ̀ pé nínú ẹ̀mí nǹkan ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́.
and discharge it. He doesn't know in the spirit something is happening.
Ó kàn ṣe bí ìmẹ́lẹ́.
He did it like lazy man.
Ọba yẹn bá sọ pé, wòlíì yẹn bá sọ pé ó bá ṣe jù bẹ́ẹ̀ lọ.
He said you should have done it more than that.
Nǹkan ní kò ṣe lẹ́ẹ̀méje ni.
God said you should do it seven times.
Ó bá borí ọ̀tá rẹ̀.
You then
Ṣùgbọ́n torí kò gbàgbọ́ kí n gbé eléyìí náà.
But because he didn't believe.
Ìyá ẹ̀ kọ́ra ṣe wẹ́rẹ́kẹ́tẹ́, ṣùgbọ́n kò sí nǹkan tó jáde fún un.
But nothing came out.
Ó kọ̀ torí kò àìgbàgbọ́ èèyàn ó máa dí ọ lọ́wọ́ rere.
You not believing will disturb you from getting your
Bẹ́ẹ̀ ni àìní ìgbàgbọ́ ní kí ló ń sọ, kí ló ń ṣe. Ẹlòmíì nínú ẹ̀ náà tó fi wà ní òkú tó wà dùn ní.
Some people are in that position to now.
Ẹni tó máa ń jẹjà ẹ, kí ni gbẹgbẹ yẹn?
If you are the type that doubt,
Kí ni gbẹgbẹ àdúrà wo ni yẹn? Ẹ pátá lè fi tó fi mú ẹlòmíì tó fi sínú gbèkùn nìyẹn.
That is what devil is using against And I heard some stories
Bẹ́ẹ̀ ni mo gbọ́ ìtàn ní Yorùbá kan náà. Nígbà tí ẹnìkan ṣépè tó fẹ́ gégùn, òun náà mú ọfà, ó tà kínní.
that when some people are That he discharged the first one, the second one, The second, third one, Broke calabash And he cursed.
Ó Ó tà kẹta. Ó mú igbá, ó fọ́ mọ́lẹ̀. Ó bá ṣépè. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ pé gbogbo ègún yẹn ni Jésù ti gbà sára.
But I want you to know all those curses God has already taken, Jesus already taken it.
Ó ní ó ní Curse upon him that was hung upon the tree.
Ó ní àti gbé kọ́.
Ẹ ó ní ègún ní fẹ́ tó wà lórí igi.
He said, blessed curse is the man on the cross.
Ẹ ta gbé sórí torí pé that the blessing, kí ìbùkún ire tí Ọlọ́run sún fún Abrahamu yẹn.
So that the blessing of Abraham
Kíkí jẹ́ kó lè wá sínú ayé wa.
will be upon him.
Jésù gba ègún yẹn.
Jesus took that curse.
Tàbí ìdí tí instead kí wọ́n kú, kémi kú, òun á gba ikú yẹn kú.
Instead of you to die, for me to die, Then he died on the So that we can have life.
Kí àwa lè yè. Òun gba ègún yẹn kí ìbùkún lè jẹ́ tiwa.
He took that so that blessing can be ours.
Àwa orúkọ Jésù.
Now call upon the name of the Lord.
Gbogbo ọfà òkùnkùn sẹ́.
Every arrow of the enemy, every word of the enemy that doesn't want me to stand rise, that doesn't want me to do good things,
Gbogbo ọ̀rọ̀ ènìyàn lórí ayé mi tí ò jẹ́ kó dìde, tí ò jẹ́ kó ṣe ohun tó yẹ kó ṣe, tó ń fi àkókò rere ṣòfò ní ayé rẹ, tó ń fi àkókò ògo ṣòfò, gbogbo ọfà náà ní orúkọ Jésù, lórí iṣẹ́ mi, lórí ọ̀nà mi, nínú ayé mi, ó yá, parẹ́, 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 parẹ́ lórúkọ Jésù.
my life, wasting the glory of my life. Every arrow in the name of over my business, over my journey, in my life, Disappear. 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 Disappear.
Gbogbo ọfà òkùnkùn parẹ́.
Every arrow of the enemy disappear.
Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Gbogbo ọ̀rọ̀ tí ń jà ran yẹn lórí ayé rẹ.
Every word raining upon against my life.
Gbogbo ọ̀rọ̀ tí ń jà ran lórí iṣẹ́ rẹ.
Every word raining against my big job.
Gbogbo ọ̀rọ̀ tí ń jà ran lórí ọmọ rẹ.
Every word raining against the life of my children.
Gbogbo ogun tó ti wá nú ayé rẹ lónìí.
Everywhere it came from.
Lórúkọ Jésù, kò tẹríba.
Amen. May it bow down.
Lórúkọ Jésù, kò tẹríba.
May them bow down.
Ò ní dààmú mọ́.
You will not be in confusion.
Ẹ ní rí ìdààmú mọ́.
You will not be in confusion again.
Mo fẹ́ kó wá mú iyọ̀ yẹn ní tó wà yẹn.
Now take that salt wherever you are.
Fẹ́ kó mú iyọ̀ yẹn dání.
I want you to take that salt wherever you are.
Ọlọ́run ti pèdè kan fún ọ.
God has given you one.
Ó ní ìwọ ni iyọ̀ ayé.
He said you are the salt of the earth.
Ó ní iyọ̀ rẹ ò gbúdọ̀ dòbu.
You say your salt must not be sour.
Ó ní iyọ̀ nínú iyọ̀ ní ọ́.
You say you are salt.
Iyọ̀ ló pè ọ́.
You are called salt.
Iyọ̀ ló pè mí.
He called me salt.
Ó ní iyọ̀ rẹ ò gbúdọ̀ dòbu.
He said the salt must not become sour.
Ẹ pé orúkọ Jésù.
Call upon the name of the Lord.
Èmi ni iyọ̀ ayé o.
I am the salt of life.
Lórúkọ Jésù, mi gbúdọ̀ dòbu.
I must not become sour.
Fẹ́ kó rán létí ohun tó ń sọ.
I want you to remind That is why I said you should take the
Ìdí tí mo fi ní kó mú iyọ̀ yẹn dání nìyẹn. Kó o mú ohun tó pè ọ́ jẹ́.
Tell him what who
Ohun tó pè ọ́, mo ní kó o mú dání.
Tell him what he called you.
Ohun tí Ọlọ́run pè ọ́.
Tell God what he called you.
Ohun tí Bíbélì pè ọ́.
What Bible called you.
Ó pè ọ́ ní iyọ̀.
He called you salt.
Ó ti pè ọ́ ní fẹ́ kó o rán létí.
He has called you that salt.
Ó ti pè mí ní iyọ̀ ayé.
He has called me salt of life.
Ó ní kí ayé mi kó ládùn.
He said my life should have salt.
Financially, ayé mi kó ládùn.
Financially, I must have salt.
Lórílẹ̀-èdè yìí, ayé mi kó ládùn.
In this country, my life must have salt.
Ó ti pè mí ní iyọ̀ ayé.
You have called me salt of the life.
Olúwa, ó ti pè mí yìí ní iyọ̀ ayé.
You have called me salt of life. Salt of life.
Ó ti pè ọmọ mi ní iyọ̀ ayé.
You have called my children salt of life.
Ó ti pè iṣẹ́ mi ní iyọ̀ ayé.
You have called my business salt of life.
Ó yá, mi gbúdọ̀ di òkú.
I must not be salt.
Ó ti pè ilé mi yìí ní iyọ̀ ayé.
You have called my house salt of life.
Lórúkọ Jésù, mi gbúdọ̀ di òkú.
In the name of Jesus. I must not become sour.
Mi gbúdọ̀ di òkú.
I must not become sour.
Mi gbúdọ̀ di òkú.
I must not become sour.
Mi gbúdọ̀ di òkú.
I must not become sour.
Mi gbúdọ̀ di òkú.
I must not become sour.
Ògo mi ò gbúdọ̀ wọ́ mi.
My glory must not
Ògo mi ò gbúdọ̀ wọ́ mi. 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 Èmi ni iyọ̀ ayé. Èmi ni iyọ̀ ayé. Èmi ni iyọ̀ ayé. Èmi ni iyọ̀ ayé. Sọ fún Jésù. Ìwọ ni iyọ̀ ayé. Ó gbúdọ̀ di òkú. Ní orúkọ Jésù. Mi gbúdọ̀ sọ adùn mi nù. Ní orúkọ Jésù. Mi gbúdọ̀ sọ adùn mi nù. Ní orúkọ Jésù. Financially, spiritually, physically, in every area of life. Mi gbúdọ̀ sọ adùn mi nù. Ní orúkọ Jésù. Ní ìrìn àjò yìí. Mi gbúdọ̀ sọ adùn mi nù. Ní orúkọ Jésù. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Pé kó jẹ́ ní tí Ọlọ́run pè ọ́ ní. Ó ní you are the light.
Ó ní ìwọ ni iyọ̀, ìwọ ni ìmọ́lẹ̀,
Ìmọ́lẹ̀. You are the glory.
Ìwọ ni ògo.
Ó ní òun ọmọ kìnìún ọmọ aṣọ òwúrọ̀ tọrọ jẹ.
He said you must not be a beggar.
Ẹni tí yẹn bá ṣe ẹ̀lú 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 ẹ pé ẹ̀lú ẹ̀lú gbogbo gbà á di nǹkan mìíràn nìyẹn.
That your hello every time will become another thing.
Wọ́n á rubbish ìgbàgbọ́ olúwa Pé kí ló ṣe tó Jésù yẹn ò bá gbé òye lọ́wọ́ àkàṣe.
You will be rubbish. If that Jesus cannot save you, can you look for another thing?
Iyọ̀ yẹn ò tí ì pè ní.
That salt is not salt.
Kò sẹ́ni tó ń ṣe ọbẹ̀ tó bá yọ̀ bínú.
No one fight against salt.
Lórí gbogbo ẹ tó ń bẹ bínú kọ́ lọ́rọ̀ kó lójú tì.
Everyone fighting against you, may God put them to shame.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó ń bá iyọ̀ bínú.
There is no one that fights with salt.
Gbogbo yẹn ló fẹ́ yọ̀.
Everyone wants salt.
Lórílẹ̀‐èdè àgbáyé, gbogbo yẹn ló fẹ́ yọ̀.
Wherever you are, everybody wants salt.
Ó ti pè ọ́ ní iyọ̀ ayé.
He has called you salt of life.
Níbikíbi tó bá wà látòkè ayé rẹ kó bẹ̀rẹ̀ sí dùn.
Wherever you find yourself, may your life become salt.
Ohun tó ń pè ní ìkorò ò gbúdọ̀ mọ́.
Whatever is bitterness, you know it no more.
Ohun tó ń pè ní ìkorò ò gbúdọ̀ mọ́.
You know bitterness no more. Amen.
Ohun tó ń pè ní ìbànújẹ́ ò gbúdọ̀ mọ́.
You know sorrow no more. Amen.
Mo ní kí Ọlọ́run kó lọ sórí sọ ayé ẹ lónìí.
May God go to your source.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Kó fi iyọ̀ ayérayé sílẹ̀.
May God give you salt.
Kó bẹ̀ sí sódò.
May you become salt.
Kó bẹ̀ sí sọ kó bẹ̀ sí sódò.
May you become salt.
Kó bẹ̀.
Bẹ̀rẹ̀ sí so dídùn.
May your life be producing salt.
Lórúkọ Jésù, kó bẹ̀ sí rí ìyanu.
May your life start producing salt.
Ògo Ọlọ́run kó bẹ̀ sí farahàn.
May the glory of God shine in your life.
Ojú òní tì yín.
You will not be put to shame.
Ìwọ ni iyọ̀ ayé o.
You are the salt of life.
Ìwọ ni iyọ̀ ayé o.
You are the salt of life.
Ní gbogbo ọ̀nà, ìwọ ni iyọ̀ ayé.
You are the salt of life.
Nínú àgọ́ ara rẹ, ìwọ ni iyọ̀ ayé.
In your body, you are the salt of life.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ìwọ ni iyọ̀ ayé.
You are the salt of life.
Ojú ò gbọdọ̀ tì ọ́.
You will not be put to shame.
Ojú ò gbọdọ̀ tì ọmọ rẹ.
Put to shame.
Bẹ́ẹ̀ láṣìírí.
So shall it be.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín.
In the name of Jesus. Amen.
Kí n tó gbàdúrà fún ọ.
Before I pray,
Wọ́n tó bá ní ẹ̀rí,
if you have testimony,
wọ́n tẹ́ bá ní ẹ̀rí yẹn, bẹ́ẹ̀ ẹ mọ̀ pé mo fẹ́ ká sì lè ṣe kíákíá A ṣì ń bọ̀ A ṣì ń bọ̀ ní ọ̀sán.
if you have testimony, I want us to do it as far as possible. Just come in the afternoon.
Ok, ẹni tí text lánàá. Ok, kan ok, wọ́n á ká. Ok, arábìnrin wọ́n ẹnìkan text lánàá sí, "Good evening, sir, this is," mo dárúkọ wọn sí mi náà. Mo fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà. Ọ̀nà ọpẹ́ mi pọ̀ lórí àwọn ọmọ mi, lórílẹ̀‐èdè, lórí ìdílé mi. Jésù ṣeun, ọ̀tá kò gbọ̀gbọ́, ààbò dájú. Gbogbo ọ̀nà ní Kristi fi agbára rẹ̀ láti gbà wọ́n. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe. Ẹnìkan náà ló sọ báyìí pé wọ́n gbàdúrà ohun tí ìjọpẹ́ yín lórúkọ Jésù yóò tẹ̀síwájú sí i.
Amen.
Ọpẹ́ yín yóò pọ̀ lórúkọ Jésù.
Amen.
Ẹ dúpẹ́ lórí ìdílé yín, ẹ sì dúpẹ́ lórí ọ̀nà yín gbogbo. Mo gbàdúrà lórúkọ Jésù, ọwọ́ agbára kó fara hàn.
Amen.
Ìdílé náà kò ní dàrú.
Amen.
Ẹni yìí, lórúkọ Jésù, ohun tẹ́ gbà ládùúrà yìí, ọ̀nà ọpẹ́ yín kó pọ̀ sí i.
Amen.
Ọ̀nà ọpẹ́ yín kó pọ̀ sí i.
Amen.
Kọ́lọ́run kó daṣọ àṣírí bò yín.
Amen.
Bẹ́ẹ̀ láṣìírí o.
Amen.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín.
Amen.
Ẹ̀yin tẹ́ bá ní ọpẹ́, you want to give testimony or thanksgiving, you can just text me that you want to. You can do that quickly. 240-593-2570. Remember, this is the first Saturday of the month. This is the first Saturday of the month, so we give thanks to God in every areas of life. So, ẹ̀yin tẹ́ bá ní ọpẹ́ tàbí ẹ̀rí, you can text or you can call quickly to give your thanks. That's 240-593-2570. So we can do that quickly. You can text me. You say that mo ní ọpẹ́ o. Jẹ́ you can see one. Hallelujah. Okay. Ẹ ká tó sọ fún Ọlọ́run bí tí mo fẹ́ wá.
Thank God again.
Ọlọ́run, èmi náà fẹ́ wọn ọpẹ́.
Lord, I want that good thing.
So ẹ̀yin tẹ́ fẹ́ dúpẹ́ tàbí ẹ̀ you can do that. Èmi náà fẹ́ ohun ọpẹ́ ní ayé mi.
I also want good things in my life.
Èmi náà fẹ́ ohun ọpẹ́.
I want things of thanksgiving.
Tọ́rọ̀ rẹ sọ pé èèyàn rí kò sẹ́ni tó ohunkóhun gbà.
The word said there's no one that receives things from God except it's given it to you by God.
Bí kò ṣe pé Ọlọ́run fi fún un. Dàbí kò ń ṣe nǹkan tí èèyàn ṣe lèèyàn tó fún yàn kan.
That is not by your heart.
Ọlọ́run ló máa ń fún yàn.
It is God that gives.
Ọlọ́run ló máa ń fún yàn.
It is God that gives.
Okay, hold on, ẹnìkan. Hello? Hello? Tí mo gbé I said, okay. Hello? Hello, ma. Okay, hold on. Hello? Be there. Okay, I don't see. It might be no. I'm trying to, let me see. I don't know. Hello? Okay. Okay. Ẹ jẹ́ kí n try àti pè yín fúnra mi. I will do that. Mo rí pé I'm going to try to call you, ma. Ẹ jẹ́ kí n try it. Okay, let me see. Hello? Volume. How can I get the volume here? Okay. Hello? Hello, ma. Yes, ma. Yes, ma.
Yes, sir.
Ẹ ká.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o.
Yes, ma. I'm going, ma.
Pé last Thursday, Ọlọ́run tún fi ọdún kún, tó fi kún ọdún mi, another year, so mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So ibi ọpẹ́ mi nìyẹn, mo fi Ọlọ́run.
Okay.
Jẹ́ kí n rí gbogbo nǹkan tí mo là kọjá kò sí. Ọlọ́run tí Ọlọ́run ṣàgbogbo Ọlọ́run dúró tì mí. Èmi àti ìdílé mi, mo dúpẹ́, àtàwọn tí kẹ̀kẹ́ mi fi sílẹ̀. Ọ̀rẹ́ mi, mo kẹ́ dúpẹ́, àti àtọkọ mo dúpẹ́. So ìdí ọpẹ́ mi nìyẹn, sir.
Okay. Ọlọ́run á gbé ọ̀gá fún tó ń ṣe o. Á gbé fún ìwọ Ọlọ́run tó dó tì wọ́n. Ìwọ Ọlọ́run tó wà pẹ̀lú wọn. Ìwọ Ọlọ́run Tó dá wọn tó sì mọ̀ wọ́n. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Jésù, wọn dá ogun padà fún ìwọ Ọlọ́run. Èyí tó fi ọdún kún, tó fi ọjọ́ ọdún kún ọdún wọn. Ẹni mọ Ísírẹ́lì, gba ọpẹ́ yìí.
Amen.
Olúwa gba ìyìn yìí.
Amen.
Jésù gba ọpẹ́ yìí.
Àmín.
Mo wá gbàdúrà fún yín, ọba tí ò dáyàn fún ìyà jẹ. Lórúkọ Jésù, mo ní kó dá sọ̀rọ̀ ayé yín.
Àmín Jésù.
Gbogbo tẹ́ ti wo Ọlọ́run fún ìyanu ńlá, gbogbo tẹ́ ń béèrè pé kí Ọlọ́run kó ṣe. Ohun tẹ́ sọ pé kí Ọlọ́run kó yí padà nú ayé yín. Ohun tẹ́ fẹ́ kí Ọlọ́run kó dáwọ́lé, lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó ṣe fún yín.
Àmín.
Òwò Ọlọ́run tó máa ń múnú yàn dùn, tó sì mú ayọ̀ yàn kún. Màmá, mo gbàdúrà, mo ní kí Olúwa kó ṣe fún yín.
Àmín.
Àmín Jésù.
Ní ọ̀nà ìyanu, èyí tí Ọlọ́run máa fi ń nu omijé nù, èyí tó sì máa ń ran ayé ẹni lọ́wọ́, èyí tó mú yàn gbàgbé ohun àtẹ̀yìnwá, èyí tí sì mú wọn ṣoore, lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó ṣe fún yín. Olúwa kó dá yín lóhùn.
Àmín.
Ibi tẹ́ ti ń képe fún, Olúwa kó dá yín lóhùn.
Àmín.
Àmín.
Mo ní kí Olúwa kó dá yín lóhùn.
Àmín.
Àmín.
Mo ní kí Olúwa kó dá yín lóhùn. Ojú àdúrà ò ní tì yín.
Àmín.
Bẹ́ẹ̀ láṣìírí fún yín.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Bẹ́ẹ̀ kẹ́ mọ̀ pé Olúwa Olóhùn ò gbàgbé. Mo kàn gbóhùn yẹn, mi ì gbàgbé yín o. Hallelujah.
Hallelujah.
Ọlọ́run ò gbàgbé yín. Yóò fún yín ní ìyanu yẹn. Mo kàn gbóhùn yẹn, mi òun ò gbàgbé o. Jésù, jẹ́ kí ọ̀rọ̀ wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. God bless you, ma. Yes, ma. Yes, ma. I want to testify to God's goodness in my life. I want to thank God for healing and for His faithfulness over my family. Kọ́lọ́run kó súre fún ìdílé náà. Kọ́lọ́run kó gbàdúrà fún yín. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Hello.
Good morning, sir.
Good morning.
Ẹ káàárọ̀, sir.
Ẹ káàárọ̀ ma.
Iṣẹ́ Olúwa, sir.
Olúwa kò ṣe.
Wà ìṣòro àtúbọ̀ máa ọ̀tún máa lè yín, sir.
Àmín Jésù.
Iṣẹ́ ìránṣẹ́ náà ní dìbàjẹ́ lórúkọ Jésù.
Àmín.
Èyí náà jèrè àwọn ọmọ yín lórúkọ Jésù àti
Àmín. Àmín.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá tí Ọlọ́run ṣe nínú ayé mi àti ọkọ mi. Ọlọ́run tó ka mi, ó dá wọn sí, wọn fi ọdún kankan ọdún wọn ní ìjẹta. Mo lè tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run tó dá wọn sí, tó jẹ́ kí kòrónà ti pa wọ́n dànù, tó dẹ̀ jẹ́ kí wọ́n witness ìgbéyàwó àkọ́bí wọn ọkùnrin. So mo fi ọpẹ́ fún Ọlọ́run, mo fìyìn fún Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run pé kò jẹ́ kí ìmọ̀ ọ̀tá kó ṣẹ lórí ìgbéyàwó mi. Ní ọ̀pọ̀ ọ̀nà ni ọ̀tá ti gbà pé kí ìgbéyàwó dàrú, ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí tó dá gbogbo wa sí ọjọ́ òní. Ògo ìyìn ọpẹ́ fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Hallelujah.
Ọlọ́run á gbé ọ̀gá fún tó ṣe fún ìdílé yìí. Ẹni máa ń sọ ìgbọ́ ọpẹ́. Agbẹ́ fún ayé ọkọ wọn, bó tó dúró tì wọ́n. Agbẹ́ pé wọ́n Ọlọ́run ó mú ìdílé dúró. Bí ọ̀tá tí ń gbógun, bí ọ̀tá tí ń jà, ó jẹ́ kí ìpinnu òkùnkùn ṣẹ lórí ayé wọn. Ẹni máa ń sọ Olúwa gbọ́ ọpẹ́ wa. Olúwa gba ẹ̀yìn wa. Olúwa gbọ́ ọpẹ́ wa. Olúwa gba ẹ̀yìn wa. Ẹni máa ń sọ lè gbọ́ ọpẹ́. Olúwa gba ẹ̀yìn wa. Olúwa gbọ́ ọpẹ́. Adúgbò ní ayé ọkọ wọn. Olúwa gbọ́ ọpẹ́. Lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́. Ẹni máa ń sọ lè gba ẹ̀yìn. Ọlọ́run, jẹ́ kí ìrírí rẹ àti ìbùkún rẹ kó tẹ̀síwájú. Lórúkọ ayọ̀ náà kó pọ̀ sí i. Mo wá gbàdúrà fẹ́yìn màmá ní àkókò láti sinmi, ẹ̀ ní sọnù.
Àmín lórúkọ
Ẹ ṣàmín dáadáa. Àkókò láti sinmi láyé, lórúkọ Jésù, ẹ̀ ní sọnù.
Àmín lórúkọ Jésù.
Àkókò àjẹkí náà máa sinmi, lórúkọ Jésù, ẹ̀ ní sọnù.
Àmín lórúkọ
Ọwọ́ Ọlọ́run kó wà lára yín o.
Àmín lórúkọ Jésù.
Ọwọ́ Ọlọ́run kó wà lára yín.
Àmín lórúkọ Jésù.
Ọwọ́ Ọlọ́run kó wà lára yín.
Àmín lórúkọ
Ọwọ́ Ọlọ́run kó wà ní ayé yín.
Àmín lórúkọ Àmín lórúkọ
Bẹ́ẹ̀ ni ó sì rí fún yín. A fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín lórúkọ
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.
Jésù.
Yes, ma'am. I think maybe that's it. Let me look at it. Praise the Lord. Okay. I think mi ò rò pé lómi tí pè mọ́. So, ẹ jẹ́ ká mo súre sí iyọ̀ yẹn lórúkọ Jésù. Ilé yín àti ọ̀nà yín kó gba ire.
Amen.
Mo fẹ́ kẹ́ ẹ fi iyọ̀ yín, mo fẹ́ kẹ́ ẹ fi gbàdúrà sẹ́nu ọ̀nà yín, àbáwọlé yín. Ọba yẹn, wòlíì yẹn lọ sí orísun yẹn, ó da iyọ̀ sí, ó sì pèdè síbẹ̀. Ó ní pé ní ibí yìí, Ayọ̀ ni ó jẹ́. Pé ilé ibi yìí òun ni kò bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Ohun tó fẹ́ béèrè pé ibi sì dáwọ́ dúró. Hallelujah. Ó ní ibi yẹn dáwọ́ dúró. Òun náà fẹ́ kó mú bó ṣe gbàdúrà yìí kókòrò amú kó ra lẹ́sẹ̀ náà ọ̀nà tó àbáwọlé lórúkọ ire inú ilé yìí ni o. Ayọ̀ inú ilé yìí ni o. Ojú ògbọ́dọ̀ tì wá nínú. Remember the purpose of it, you are praying for your house. Ayọ̀ ni kó jẹ́ tinú ilé yìí. Ìdùnnú ni kó jẹ́ tinú ilé yìí. Lórúkọ Jésù, oore kó bẹ̀ sí ṣẹlẹ̀. Kiri kó wọlé wá. Áńgẹ́lì tí máa ń pèrè, áńgẹ́lì tí máa ń múre wá, ní orúkọ Jésù, kó wọnú lé yín lọ. Bẹ́ẹ̀ láti rí fún yín. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ṣe ń wọlé bẹ́ẹ̀ ń jáde, ìbùkún ní kẹ́ máa jáde. Oore ní kẹ́ máa kó wọlé. Ayọ̀ ní kẹ́ máa ti kẹ́ fi jáde. Ìbùkún kẹ́ máa kó wọlé. Ojú ò ní tì yín. Ọlọ́run tẹ́ gbẹ́kẹ̀lé kó yà yín lẹ́nu. Ọlọ́run tẹ́ gbẹ́kẹ̀lé kó yà yín lẹ́nu. Ọlọ́run tẹ́ gbẹ́kẹ̀lé kó yà yín lẹ́nu. Mo ní bí Ọlọ́run ṣe tó, kó fi hàn yín. Mo gbà aládùúgbò lọ́wọ́lọ́wọ́. Mo ní bó ṣe tó, mo ní kí Ọlọ́run kó fi hàn yín. Mo ní bí Ọlọ́run ṣe tó, lórúkọ Jésù, mo ní kó fi hàn yín. Títóbi Ọlọ́run, mo ní kó fi hàn yín. Tító bó ṣe tó, kò sóhunkóhun tẹ́ ń sọ, kò sóhun tó ń jẹ́ ọlá àti Ọlọ́run ò lè ṣe, kò sẹ́ni tí Ọlọ́run ò lè lò. Ìjọba ní orílẹ̀-èdè ní ènìyàn ní. Mo ní bí Ọlọ́run ṣe tó, lórúkọ Jésù, mo ní kó fi hàn yín, kó fi hàn yín lórí ọmọ wọn. Ní Lásárù ti kú, wọn ló ti ń rún, wọn ló kò ṣeé ṣe mọ́. Bẹ́ẹ̀ ni wípé ohun gbogbo ní ṣe fún Ọlọ́run, ohun gbogbo ní ṣe fún ẹni tó bá gbàgbọ́, àbí kò ń ṣe Ọlọ́run nìkan, àtẹ tó tún gbàgbọ́, ohun gbogbo ní ṣe fún. Ní kàpàrọ̀ sàtàlíàbà lòtẹ́lì mẹ́kọ́ pìlàdé sàlẹ̀ máṣándìlì kàpáyà. Mo gbàdúrà, gbogbo ń tẹ́ fẹ́ ṣe lórúkọ Jésù, ọ̀run kó bá yín ṣe, kó ṣe é ṣe fún yín, kó ṣe é ṣe fún ọ̀nà yín, kó ṣe é ṣe fún ọmọ yín, kó ṣe é ṣe lórí ilé yín, kó Olúwa kó yà yín lẹ́nu. Àdúrà ìkẹrin pàṣàdúrà, afẹ́fẹ́ tí ń fẹ́ eré wá, èdè ń gbére fún ayé ènìyàn, ní orúkọ Jésù, mo ní kó tọ̀ yín wá. Gbogbo ibi tẹ́ bá wà lórílẹ̀‐èdè yìí, mo ní kí Ọlọ́run kó bẹ̀ yín wò, kó Olúwa kó yà yín lẹ́nu. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa dágbára wa. Àmín. Gbẹ̀gbọ́, àmín, àmín lórúkọ Jésù. Ojú ò ní tì ọ́. Ojú ò ní tì ọ́. Kò ní já sí ìtìjú. Má bẹ̀rù, ojú ò ní tì ọ́. Kò ní já sí ìtìjú. Bẹ́ẹ̀ láṣìírí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Ẹ ká sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú ní aago 3, by 3, and also for those in London and Nigeria, aago 7:30 ní alẹ́ yìí, and those in America, aago 1. Hallelujah. So ó ti tán náà ní àmì rẹ̀, ṣùgbọ́n kíyèsí jáde káyé sì ní ẹ̀rí tó pọ̀. Bẹ́ẹ̀ la sì fún yín. Ọlọ́run kó yọ omi ẹ sí wọn. Agbára Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Gbogbo ẹni tí ń ṣàìsàn, ẹ sàn lórúkọ Jésù. Ẹ lọ rí ìwòsàn. Bẹ́ẹ̀ la rí o. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọ̀nà àbáyọ là fún yín. Ẹ lọ ṣe rere. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. Bye bye. See you later on. Bye bye. And I said to all, later, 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 later. God bless you. Bye.